Wala lisan faqad bari'a min al-ithmi wa adda wazifatahu wa man ankara bihasabi taqatihi faqad salima min hadhihi al-ma'siyah wa man radiya bi fi'lihim wa taba'ahum fahuwa al-'asi. Nínú ẹgbà wa hadith tí ọ̀kan náà àwọn ìyá wa mọ̀mìnì gbà wá, àwọn náà ni Umu Salama, orúkọ wọn ni Hind bintu Abi Umayya Hudhaifa radiyallahu anha. Ọ̀kan náà àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam ó ní Umu Salama. Umu Salama yìí, àdàpè tá ń pè ní ìyá Salama, ó gbajúmọ̀ pẹ̀lú ẹ̀ débi pọ́gọ́rọ̀ èèyàn fẹ́ mọ orúkọ tí ń jẹ́ gangan mọ́. Umu Salama orúkọ rẹ̀ ní Hind bint Abi Umayya. Hindu gangan ní orúkọ rẹ̀, tí í ṣe ọmọ Abu Umayya. Abu Umayya yìí náà ń pè ní Hudhaifa. Ó gbà látọ̀dọ̀ Anábi sallallahu alayhi wasallam, wọ́n ní Anábi sọ wípé innahu yusta'malu alaykum umara, pé àsìkò kan ń bọ̀ tí wọ́n máa yàn fi ṣe aláṣẹ lé yín lórí. Yusta'mal alaykum umara, wọ́n máa gbéṣẹ́ lé àwọn kan lọ́wọ́ tí wọ́n sì máa jẹ́ aláṣẹ lé yín lórí. Fata'arifun, ẹ máa ráwọn nǹkan tó bá yín láàmú nínú ìṣesí wọn, minal urf, àwọn nǹkan tó jọ mọ́ tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ nínú ká dáadáa, ẹ máa rí nínú ìṣesí wọn. Eléyìí ní kakọ́ wa tankirun, ẹ sì tún máa rí àwọn nǹkan tí ọkàn yín ó kọ̀ tẹ́ ní nífẹ̀ẹ́ sí nínú ìṣesí àwọn tí ó máa jó lórí fún yín tó bá dọwọ́ kẹyìn ayé. Faman kariha, ẹni tí ó bá fi ọkàn rẹ̀ tó fi kọ àìdá tí ń bẹ lọ́wọ́ àwọn olórí wọ̀nyí, tó fọkàn kọ́ látara wípé kò ní kápá láti lè fọwọ́ kọ́, faqad bari'a, onítọ̀hún ó ti mọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀, ó sì ti sojúṣe rẹ̀ náà nìyẹn. Ẹnu pọ́ fọkàn kọ́hún, kódà kó má sọ jáde, onítọ̀hún tí ó ti sojúṣe tẹ́sìn fẹ́ kó ṣe. Wa man ankara faqad salima, ẹni tó bá sì ní kápá láti lè sọ síta tó tako nǹkan yẹn pé nǹkan yìí o kò dá o, ẹni tẹ́ni tó rí ó ṣe kò dá náà ní jẹ́, faqad salima, onítọ̀hún ti là níbi ẹ̀ṣẹ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n wàlákin, òjíṣẹ́ Ọlọ́run ní ṣùgbọ́n man radiya wa taba'a, ẹ̀ṣẹ̀ bimana wàlákin al-ithma ala man radiya wa taba'a, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yóò máa bẹ fún gbogbo ẹni tó yọ́nú sí ìbàjẹ́, nítorí wípé àwọn tó ń ṣe ìbàjẹ́ yìí àwọn èèyàn ńlá ni wọ́n ń ṣe ìbàjẹ́ ọ̀hún. Gbogbo ẹnikẹ́ni tó bá wá yọ́nú sí tó sì ń tẹ̀lé ìbàjẹ́ ọ̀hún, qalu ya Rasulullah, àwọn sọ̀hábà wọ́n wá ní èrè òjíṣẹ́ Ọlọ́run, bọ́rọ̀ bá wá rí bó ṣe wí yìí, tá láwọn kan tí wọ́n jó lórí fún wa, tá sì tún kẹ́fín àwọn ìbàjẹ́ kan nínú ṣẹ̀ṣẹ̀ wọn, ala nuqatiluhum, ǹjẹ́ ní a lè gbógun tí wọ́n bí ká dojú ìjà kọ wọn? Qala la, Ànábì ní rárá o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n rí ká máa ṣe yìí, ẹ má dìde ìjà láti dojúkọ àwọn olórí yín. Ma aqamu fikumus sala, lókùrúgbà tó ṣe wípé wọ́n ń kírun, lókùrúgbà tó ṣe wípé àárí wípé wọn ò yé máa kírun, wọ́n sì ń pa àwọn èèyàn láṣẹ láti máa kírun. Ṣùgbọ́n àwọn ibi tó kù sí yẹn, ẹ máa ṣàlàyé fún wọn, ẹ sì máa bá wọn bẹ́lọ̀ lórí ẹ̀, ẹ má jáde láti lè gbógun ti wọn.
Àfọwà Sheikh Ibn Uthaymin rahimahullah, sáájú ká tó lọ bí ṣẹ́rí wọn, wọ́n ní ìtumọ̀ man kariha bi qalbihi látọ̀dọ̀ àfọwà Imam Nawawi. Wọ́n ní man kariha, òun náà lẹ́ni tó bá kọ ẹ̀ṣẹ̀ bi qalbihi, pẹ̀lú ọkàn rẹ̀, walam yastati inkara biyadin wala lisan, tí ò ní kápá láti lè fi ọwọ́ tàbí ahọ́n kọ́, faqad bari'a minal ithmi, ẹni yẹn ti là kúrò níbi ẹ̀ṣẹ̀. Wa adda wazifata, ó sì ti ṣe iṣẹ́ rẹ̀ bó sì yẹ kó ṣe. Wa man ankara, ẹni tó bá ti tako ìbàjẹ́, bí hasabi taqati, lókùrú bí agbára rẹ̀ bá ṣe máa, taqati una quwwatihi aw qudrati, faqad salima min hadhihi al-ma'siyah, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà ti là kúrò níbi ẹ̀ṣẹ̀. Wa man radiya bi fi'lihim wa taba'ahum, gbogbo ẹnikẹ́ni tó bá yọ́nú sí iṣẹ́ ìbàjẹ́ tó ń bẹ lọ́wọ́ àwọn olórí, tó ń dunnú sí, tó sì ń tẹ̀lé wọn lérí ẹ̀, fahuwa al-aasi, ẹni yẹn gan ni kí ni ó ní ẹlẹ́ṣẹ̀. Nínú hadithi Anabi sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ọba máa ń fi ìmọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, Ọlọ́run fi mọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé tó bá yá, àwọn kan padà máa jó lórí lẹ́yìn lérí, wọ́n máa ṣe tọ́lọ́run, wọ́n sì tún máa ṣe pálapàla náà. Ẹ mọ̀ ní tí ó yẹ kẹ́ ká mọ́ wọn lọ́wọ́, ẹ máa ká mọ́ wọn lọ́wọ́. Ìṣesí tí ó yẹ kẹ́ bá nù ṣe sí wọn, ẹ máa bá ń bẹ̀. Pé eléyìí tánàbí sọ yìí láti àìmọye ọdún sẹ́yìn, tá a bá wò lé nínú ẹ̀rí pa àbá ń bẹ̀. Àwọn aṣáájú á tún máa rí àwọn nǹkan kọ̀ọ̀kan tó dọ̀tí ipò yẹn, á máa rí lára wọn. Sọ̀rọ̀ àwọn tàwa jọmọ lẹ́yìn, ṣé ká máa kọ́ṣe ìṣesí ọ̀hún ni? Ànábì ní rárá. Ká fọkàn kọ́ tó wáyé pé àlágbára láti lè sọ̀rọ̀. Ká fọkàn kọ́. Ẹni tó bá fi ọkàn kọ́, ó ti là kúrò níbi ẹ̀ṣẹ̀ yẹn, wọn ò ní kọ ẹ̀ṣẹ̀ yẹn lẹ̀ fún ẹni tó bá sì fa hán tó fi kọ́ pẹ̀lú pọ́lọ́hun fún lágbára, ó sì fún nígbà láyé láti fa hán àbọ̀wọ́kọ̀, irú ẹni bẹ́ẹ̀ náà ti là kúrò nínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá wá ń yọnu sí ẹ̀ṣẹ̀ wọn látara wípé ẹ̀ṣẹ̀ yìí àwọn èèyàn ńlá ni wọ́n wà ń di ẹ̀, tó yẹ pé kò dáa ni, kò yẹ kí lágbájá náà máa ṣe, ìdí nìyẹn tí wọ́n náà fi ń tẹ̀lé wọn lórí ẹ̀ṣẹ̀ wọn, wọ́n jẹ́ ká mọ̀ ìpérò ẹni báyìí ní kí ni òun lẹ́lẹ́ṣẹ̀. Àwọn sọ̀hábà, kọ́lọ̀n kó bá yọ́nú sí wọn, wọ́n ń béèrè lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run pé ǹjọ́ lẹ́tọ̀ọ́ bí ká dìde ká múra àjà láti kojú àwọn tí wọ́n jẹ́ àwọn olórí wa, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń ṣe protest tí wọ́n ní àwọn ń ṣe wọ́de, àwọn fẹ́ yọ olórí kan nípò, àwọn bíi 12 tí wọ́n máa tò káàkiri ẹsẹ̀ títì. Ànábì sọ fún ọjọ́ náà wípé là, rárá o, ma aqamu fikumus sala, lókùrúgbà tí àwọn wọ̀nyí tí wọ́n ti ń jọ́sìn fọ́lọ́run, tí wọ́n ń kírun, eléyìí kò lẹ́tọ̀ọ́ fún yín láti lè gbógun tí wọ́n. Rawahu Muslim, afáwà Muslim ni wọ́n gba hadithi wa. Nínú hadithi yìí bákan náà, a jẹ́ ká mọ̀ wípé nínú orísìí tánàbí fi ní kẹ́ má gbógun tí wọ́n, òun náà ni pé akírun ni wọ́n. In tá gbọ́yé táwọn àfáà máa ń lò gẹ́gẹ́ bí ẹ̀rí, òun náà ni pé ẹni tí bá ti ń kírun, a lè pè ní kèfèrí mọ́, àyàfi tẹ́rí mi bá wá lérí nǹkan tí bá ń ṣe. Tòdí yẹn tánàbí sọ́lá fi sọ pé ẹ lè gbógun tí wọ́n o lókùrúgbà tán bá ti ṣe kíni o, tán bá ti ń gbèrún dúró. So nínú hadith yìí náà, a tún rí pàtàkì Àbíọlá tó ń bẹ fún kíkí nínú hadith yìí. Bákan náà, kí ni ìbáṣepọ̀ hadith yìí pẹ̀lú báàbù tá ń ṣàgbéyẹ̀wò? Ìbáṣepọ̀ tó ń bẹ ńbẹ̀ ó náà ni wípé òjíṣẹ́ Ọlọ́run ọba ní sallallahu alayhi wa sallam, man ankara faman kariha faqad bara'a, wa man ankara Faqad salima. Kéèyàn ó fọkàn kọ ìbàjẹ́ èyí tó ń wáyé látọ̀dọ̀ olórí, àmì pé èèyàn bọ́ níbi ẹ̀ṣẹ̀ yẹn nù. Ṣùgbọ́n kéèyàn wá rí pé ẹ̀ṣẹ̀ nítorí pé ó ti dànkó, kéèyàn náà tún wá máa pọ́n ẹ̀ṣẹ̀ ń léwé, èèyàn náà ti bá wọn wà nínú ẹni tó lẹ́ṣẹ̀ yẹn nìyẹn. So ó jẹ́ kó yé wa wípé ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ó máa jẹ́, kódà kó ṣe pé ìmáàmù Mákà òun ní wùwẹ̀ ẹ̀ṣẹ̀ òun. Lókùrú wà tá a bá ti mọ̀ pẹ́ṣẹ̀ ni, kò sí ìtọ́kàn wá pẹ̀lú ẹnikẹ́ni tí ìwà ẹ̀ṣẹ̀ yẹn tó bá wáyé látọwọ́ ẹ̀. Tí wà ní ká mọ̀ wò wípé èèyàn ńlá òun lẹni tí ń wo ìwà ẹ̀ṣẹ̀ òun. Wal hadith asadis, hadith ẹlẹ́ẹ̀kẹfà, an ummil mu'minin ummul hikam Zainab bint Jahsh radiyallahu anha anna nabiyya sallallahu alaihi wasallam dakhala alayha faz'a yaqul la ilaha illallah waylun lil Arab min sharrin qad iqtarab فتح اليوم من ردم يأجوج ومأجوج مثل هذه وحلق بأصبعيه الإبهام والتي تليها. فقلت يا رسول الله أنهلك وفينا الصالحون؟ قال نعم إذا كثر الخبث. متفق عليه. Nínú ẹgbà wa tí ọ̀kan náà àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam náà ni wọ́n tún ṣe ẹgbà wa hadithi. Àwọn náà ni Zainab bintu Jahsh. Kúníyà tí wọ́n o náà ni Ummul Hikam Zainab bintu Jahsh, kọ́lọ̀n kó bá yọ́nú sí wọn. Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam dakhala alaiha ay ala Zainab. Ànábì wọnú lé tọ̀ ìyàwó Zainab lọ́jọ́ kan. Ànábì lọ bá nú yàrá. Ànábì wọlé lọ bá faz'an, lẹ́ni tí ìgbọ̀n pẹ̀pẹ̀ ìwárìrì tó bá Ànábì sallallahu alaihi wasallam, bí kí ẹ̀sẹ̀ pé sílẹ̀kùn sílẹ̀kùn sílẹ̀kùn. Bá Ànábì ṣe wọlé lọ, já wọlé lọ bá ìyàwó Zainab bintu Jahsh, ọ̀kan náà ìyàwó òjíṣẹ́ Ọlọ́run. Ànábì wa ń sọ gbólóhùn la ilaha illallah, pé kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí àfọlọ́hun, ní sọ ti pé a rí nǹkan tó já wa láyà. La ilaha illallah. Kò ìyẹn túmọ̀ sí pé téèyàn bá rí nǹkan tó jọyàn lójú púpọ̀, kò sí láìfí téèyàn bá sọ gbólóhùn la ilaha illallah. Ànábì ní wailun lil Arab min sharrin qad iqtarab, pé ègbé fún gbogbo àwọn Lárúbáwá, min sharrin qad iqtarab, níbi aburú kan èyí tó ti súnmọ́ pẹ́kípẹ́kí. Àwọn àfóònímọ̀ àlàyé hadith wọ́n ní lil Arab tánàbí sọ ń bẹ̀yẹn, ànábì kan dàkọ àwọn Lárúbáwá ni, ọ̀rọ̀ yóò mọ lórí àwọn Lárúbáwá nìkan, gbogbo ẹ̀dá ègbé ni fún wọn. Ṣé ègbé tánàbí sọ yìí, ànábì gbèrò ṣíṣépè nira? Ànábì ń sọ eléyìí ní sọ wípé ntọ́ yẹ kéèyàn ó ṣe téèyàn wá fi ń falẹ̀, ẹni tó bá ló gbé èèyàn tó bá gbọ́lá báyìí ní wailak, ègbé rẹ̀, that is ó ti sọ ìfànù, ó sì ti ń kọ lẹ́tà sí àbùkù. Ó ní túmọ̀ wailu níbí pé wailun lil Arab, ó ṣe fún gbogbo ẹ̀dá o, min sharrin qad iqtarab, níbi aburú kan èyí tó ti súnmọ́ pẹ́kípẹ́kí táwọn ò sì mọ̀ pé aburú ọ̀hún ti dé. Nítorí pé futi al-yawm, Ànábì ní lẹ́ni ó ti jẹ́ sísí, min rọ́dìmí Ya'juj wa Ma'juj, ó di ìsọ́ tí wọ́n fi hánà Ya'juj àti Ma'juj, tí wọn ò jẹ́ kí wọ́n ráàyè wọlé sínú ìgbésí ayé àwọn ọmọnìyàn. Ó di ìsọ́ yẹn, ó ti sí lẹ́ni, mithlu hadhihi, ní déédéé ìntánàbí ṣe yìí. Wa halaka bi usbu'ayhi al-ibham, ọmọ níka anabi sallallahu alaihi wasallam Al-usbu'ayn, ọmọ níka rẹ̀ méjì ànábì wá halakọ̀ ẹ̀. Ibẹ̀ náà ti fa halkọ̀ yọ sákù. Wà halakọ̀, ànábì wá sí báyìí. Al-ibham, ọmọ àtàǹpàkò báyìí, wallati tẹ̀líyà, àti ọwọ́ tó tẹ̀lé, ànábì wá sí báyìí. Wípé in tó ṣe déédéé eléyìí ó ti lu níbi odi ìsọ́ tí wọ́n fi dé àwọn Yájúj àti Májúj, tí wọ́n fi dì wọ́n, tí wọ́n fi jẹ́ wọ́n jáde sínú ìgbésí ayé ọmọ ènìyàn. Fakultu ya Rasulallah, ìyá wa Zainab wá ní ìrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, anáhìlìkú wà fina salihun, ǹjẹ́ ní ó rọrùn kí parun kó dé wá bá wa nígbà tó ṣe wípé àwọn ẹni rere wọ́n sì ń bẹ ní àárín wa? Ǹjẹ́ léyìí lè ṣẹlẹ̀ bí? Qal, anábì dáhùn wípé na'am, ìparun lè dé báyìí táwọn ẹni rere sì ń bẹ láàárín yín, nígbà tó bá ṣe pé idha kathura al-khabath, tó ṣe pé àwọn ìdọ̀tí èèyàn ló pọ̀ jù, tó bá jẹ́ pé àwọn ẹni ìdọ̀tí ló pọ̀ jù, táwọn ẹni rere tó wà ń bẹ péréte ni wọ́n, ìbínú Ọlọ́run lè sọ̀kalẹ̀. Hadisi muttafaqun alayh. Hadisi yìí ó ń ṣàlàyé fún wa nípa àwọn ẹ̀dá kan tá ń pè wọ́n ní Ya'juj àti Ma'juj. Àwọn ẹ̀dá yìí ẹ̀dá Ọlọ́run ni wọ́n, wọ́n sì pọ̀ lóǹkà. Tí wọ́n bá ń rìn, wọ́n máa ń rìn lọ́wọ́ọ̀wọ́ ni, fẹ́tẹ́fẹ́tẹ́ báyìí lójú wọn rí. Tí wọ́n bá ń lọ, tán bá débi odò kan, tán bá kẹnu bodò yẹn, wọ́n mú gbogbo yẹn, wọ́n mú gbẹ̀ni, kò ní ṣẹ́kùn kankan bẹ̀rẹ̀. Tí wọ́n bá gbanú oko kan kọjá, mùjáràdù pé wọ́n kọjá, tán bá ti kọjá tán báyìí, gbogbo oko yẹn yóò ti di eru. So báyìí ni àwọn èèyàn yìí ṣe ń ṣe. Kó tó di pé ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run, àwọn afáyà pẹ̀lú lórí sánàbí ni àbí kìí sánàbí Ọlọ́run, Allahu a'lam, kò síbi tá ń lọ nìyẹn. Dhul Qarnayn, òun ni Ọlọ́run subhanahu wa ta'ala ó fún lágbára láti lè mọ odi ìṣọ́ kó fi dí àwọn ẹ̀dá yìí ní òjò wọn ráyè wọlé sínú ìgbésí ayé àwọn èèyàn mọ́. Òun ló ṣe léyìí. Ìgbà tó ṣe léyìí, ojoojúmọ́ làwọn ẹ̀dá yìí ni wọ́n máa lu odi ìṣọ́ yẹn, torí pé níta fi ṣe odi ìṣọ́ yẹn, ẹ̀yọ́ òjé òjé bí aluminium, bí irin, òun náà fi ṣe. Wọ́n wá ń yọ so títí títí tó fi di bí fẹ́ǹsì ńlá táwọn ẹ̀dá yìí ò fi ráyè kọjá wá sí ìgbésí ayé ẹ̀dá ọmọnìyàn mọ́. Ṣùgbọ́n lójoojúmọ́ làwọn ẹ̀dá yìí máa ń gbìyànjú pé àwọn fẹ́ lu fẹ́ǹsì odi ìsọ̀hún káwọn bá ráyè gbàbẹ̀ wọlé, kán tó máa ṣe ìsẹ̀mí àwọn ẹ̀dá báṣubàṣu. Tán bá ti wá gbẹgbẹgbẹgbẹ, tó bá ti dálu ní lúlu tó yẹ pé tán bá korí bọ̀, orí wọn lè gbàbẹ̀. Wọ́n wà ní ẹja sinmi lónìí, tó bá dọ̀la káfẹ́ ká wá ṣe tán ká wọlé. Ṣùgbọ́n wọn ò ní rántí ṣe insha Allah. Ìgbà tí ó bá dijọ́ kejì, kí ní yóò ti sọ di padà. Wọ́n tún lu déédéé tó lè gbà wọn, wọ́n ní ẹja filẹ̀ báyìí, tó bá dọ̀la kákúfẹ̀ kan wá wọlé. Ìgbà tí ó bá tó dijọ́ kejì, yóò ti di, torí pé wọn ò rántí ṣe insha Allah. Nínú lúlu tí wọ́n lu tó irú déédéé báyìí lọ́lọ́run fi ha ànábì sallallahu alaihi wasallam lórújọ́ yẹn. Ànábì fi sáré pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́sọ́dọ̀ kan náà àwọn ìyàwó ẹ̀ pé wàhálà ti dé, Ọlọ́run ti fi hàn mí, ṣé èsì pé àwọn Yájújù ti fẹ́ wọlé báyìí, tó kí wọ́n ti lú nǹkan yẹn lù. Ṣùgbọ́n pẹ̀lú tánàbì sọ fún wa, ó ní wípé wọn ò lè wọlé títí dìgbà tọ́lọ́run ó fi gbé Ànábì Ìsá ọmọ Maryam dìde tí ó fi wá sáyé. Ànábì Ìsá ọmọ Maryam, ìgbà tó bá wá sílé ayé, yóò pa ẹ̀dá kan tó ń pè ní Masihu Dajjal. Ara àwọn ẹ̀dá burú tí wọ́n wà sáyé tó bá dọwọ́ kan ayé ni. Ìgbà tánàbí Ìsá bá pa ẹ̀dá yìí, ìgbà yẹn ni àwọn Yájúj àti Màjúj ó ráyè wọlé. Ọlọ́run ó sì sọ fún Ànábì Ìsá pé àwọn tó ń wò yìí ó ní kápá lérí wọn, kó ìwọ àtàwọn tó bá gbọ́ lọ́hun gbọ́, ẹ kóra yín kó lẹ́lẹ̀, ẹ lọ sórí òkè kan. Tó bá tàbá bọ́ sórí òkè yìí, Àwọn ẹ̀dá yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe ayé bálabàlá. Gbogbo omi náà mú gbẹ, oúnjẹ lóúnjẹ gbẹ jíjẹ, pa àwọn èèyàn oríṣiríṣi, wọ́n sì pọ̀. So títí tánàbí sófì padà wá bẹ́ lọ́hùn kọ́lọ́hùn tó ẹ̀sẹ̀ àpá wọn, gbogbo wọn ó kú lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n eléyìí tá à ń sọ yìí, lẹ́yìn ìgbà tán ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nílé ayé ni. Ọlọ́run wá fi àwọn ẹ̀dá yìí hàn Nábì sallallahu alaihi wasallam lórúkọ kan. In tí wọ́n ti lu yìí, ó bá Ànábì lẹ́rù pé ẹ̀yì àwọn kìíní yóò wọlé rè. Ṣùgbọ́n ibi tí wọ́n lu yẹn náà padà dí, torí pé wọn ò ní sọ inṣàlá, torí pé jọ́ tí wọ́n bá láǹfààní àti lè jáde, wọ́n rántí ṣe inṣàlá. Tó bá dijọ́ kejì kò ní dí, wọ́n wà ara gbẹ̀lẹ́gbẹ̀, wọ́n fi jáde. Àwọn ẹ̀wọ̀n yìí làwọn tá ń pè ní Ya'juj àti Ma'juj. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ wípé táwọn yìí bá wọ inú ìsẹ̀mí ilé ayé, wọ́n bà ayé jẹ́, wọ́n sì bà gbésí ayé àwọn èèyàn jẹ́. Ìyá wa Zainab wọ́n bí òjíṣẹ́ Ọlọ́run wípé, èrè òjíṣẹ́ Ọlọ́run, anahliku wa fina salihun, ṣé ìparun lè jẹ́ tiwa nígbà tó ti pa àwọn ẹni rere náà wọ́n lè mọ́ pọ̀, wọ́n sá wà láàárín wa? Òjíṣẹ́ Ọlọ́run wá ní qala na'am, ọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀, idha kathura al-khabath, tó bá ti di pé àwọn ẹni ìdọ̀tí, àwọn ẹni ẹ̀gbin, àwọn ni wọ́n pọ̀ jù ló ń kà láàárín àwọn èèyàn. So tá bá wo àwùjọ wa lénìí, a rí wípé tẹ́ bá kó 100 èèyàn jọ, kẹ́ tó ráwọn èèyàn tó jẹ́ èèyàn dáadáa tó jẹ́ ní Ọlọ́run, ẹ ti máa kà bí 70 àwọn ẹni bú. So tó bá ti di pé àwọn ẹni bú ni wọ́n pọ̀ ju àwọn ẹni rere lọ, anytime níbi Ọlọ́run lè sọ̀kalẹ̀ nírú àwùjọ bẹ́ẹ̀. So kí ni ìbáṣepọ̀ àdísì tí a kà yìí àti báàbù yìí? Ìbáṣepọ̀ rẹ̀ náà ni wípé anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi máa ń ṣe wáàsí fún àwọn ìyàwó rẹ̀ nínú ilé lóru. Òun lànábì jáde yìí tó lọ bá ìyàwó ẹ̀ sallallahu alayhi wa sallam. Èyí tó bá sọ yìí, tó bá sọ tó sọ fún yìí, ara wáàsí ni, ara wáàsí òun lànábì ṣe fún yìí. So ìyẹn túmọ̀ sí wípé nínú ẹ̀kọ́ Islam, òun náà ni kí baálé ilé kó máa fi ọ̀rọ̀ Ọlọ́run kó fi máa bọ́ àwọn ará ilé rẹ̀ láti lè kọ́ sí ànábì sallallahu alayhi wa alihi wa sallam. Bákan náà, téèyàn bá rí nǹkan tó jọyàn lójú, tó yàyàn lẹ́nu, kò tako súnà kéèyàn sì la ilaha illallah. Nítorí pé ànábì sallallahu alayhi wa sallam, ìgbà tánábì wọlé lọ bá Umu Salama lẹ́yìn tí ń gbẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ìtọ́jà ìlẹ́nu ànábì ní pé la ilaha illallah. So ìyẹn a máa sọ gbólóhùn yìí náà tí èèyàn bá rí nǹkan kan tí ó jọyàn lójú àbí nǹkan kan tó bá yàn lẹ́rù. So nìtumọ̀ la ilaha illallah tánàbí ṣe ń bí. Bákan náà, ànábì dárúkọ àwọn Ya'juj àti Ma'juj. Àwọn Ya'juj àti Ma'juj yìí, àwọn àfáà wọ́n ṣe wọ́n sọ̀rọ̀ púpọ̀ lérí ẹ̀ wípé ṣé àrọ́mọdọ́mọ ànábì Ádámọ̀ náà ni wọ́n ní, àbọ́lọ́run tún dá ẹ̀dá tiwọn lọ́tọ̀. Èyí tó tẹ̀sùn jù ní ọ̀rọ̀ àwọn àfáà òun náà ni pé nínú àwọn àrọ́mọdọ́mọ ànábì Ádámọ̀, àwọn kan náà yà báwọn, àwọn kan nu tọ́lọ́run sì ṣe wọ́n ní fìtínà fáyé tó bá di ọwọ́ kẹyìn ayé. Tó nínú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tánàbí ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀, ọ̀kan ní ọ̀rọ̀ Ya'juj àti Ma'juj. Bákan náà, nínú nǹkan tá a rí mú jáde ń bì, nínú ọ̀nà tánàbí sallallahu alaihi wasallam máa fi ṣàlàyé ọ̀rọ̀, ànábì máa ń mú àpèjúwe, máa ń ṣàkàwé kọ́rọ̀ bá lè yé. Eléyìí jẹ́ ẹni tó gbúdọ̀ jẹ́ ọ̀kan nínú ẹ̀kọ́ tí ń bẹ fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Èèyàn gbúdọ̀ máa ṣàkàwé, àfiwé tí ó fi jẹ́ kọ́rọ̀ yẹn kó yé àwọn ẹni téèyàn ń bá sọ̀rọ̀. Ìgbà táwọn Yájúj àti Májúj tí wọ́n ti lu fẹ́ǹsì wọn, tánà bá kan sọ pé wọ́n ti lu, àwọn èèyàn ní mọ̀túmẹ̀. Ṣùgbọ́n Ànábì wa ṣe báyìí. So àlàyé eléyìí ti yé báyìí pé déédéé ibi tán bá nìkan gbàbẹ̀ kò lè gbà wọ́n náà, ṣùgbọ́n tí wọ́n bá dáwọ́ dúró wọ́n padà fẹ́ lójú o. So ọ̀rọ̀ yìí bọ́lá ti fi hàn Nábì sallallahu alaihi wasallam, ẹ̀rù bà á pé ah, wàhálà ti dé o. So Ànábì sallallahu alaihi wasallam fi sáré Lọ bá ìyàwó rẹ̀ tí í ṣe ìyàwó Zainab bintu Jahsh. Bákan náà, wailun lil Arab, ègbé kó máa bá àwọn Lárúbáwá. Àwọn àfáà wọ́n ní wọ́n dárúkọ Lárúbáwá ń bí yìí, nítànàbí gbà lérò ní pé gbogbo ẹ̀dá, torípọ́lọ́ wọn bá ní wa ma arsalnaka naam illa rahmatan lil alamin. Ọlọ́run ọ̀dá nàbí sallallahu alaihi wasallam kò sì ránṣẹ́ bí ìṣẹ́bí kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé. So ìdán al-arab tánàbí dárúkọ ń bí bí mana annas, gbogbo ẹ̀dá ni. Ìbáṣepọ̀ báàbù yìí òun náà ni wípé táwọn ẹni ìbàjẹ́ bá ti pọ̀, káwọn ẹni rere náà máa gbìyànjú láti pọ̀ ló ń kà, torí pé pípọ̀ ló ń ka ẹni rere a máa dènà ìbínú Ọlọ́run subhanahu wa ta'ala. Ṣùgbọ́n púpọ̀ ló ń ka àwọn ẹni bí a máa ṣokùnfà ìbínú Ọlọ́run. Kọlọ́run bá tí ọlá rẹ̀ ga kó má bínú sí wa. Alhadith as-sabi, hadith ẹlẹ́ẹ̀keje, an Abi Sa'id al-Khudri radiyallahu anhu عن النبي صلى الله عليه وسلم قال: إياكم والجلوس في الطرقات. فقالوا: يا رسول الله، ما لنا من مجالسنا بد نتحدث فيها. فقال رسول الله صلى الله عليه وسلم: فإذا أبيتم إلا المجلس فأعطوا الطريق حقا. قالوا: وما حق الطريق يا رسول الله؟ قال: غض البصر وكف الأذى ورد السلام والأمر بالمعروف ونهي عن المنكر. متفق عليه. Nínú ẹgbà wa fọ́ Abu Sa'id al-Khudri, kọlọ́wọ́n bá kọ́ bá ayọ́n sí, wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam sọ pé iyyakum wal julusa fi turuqat. Òjíṣẹ́ Ọlọ́run bá ní ẹ ṣọ́ra níbi ìmọ̀ jókòó sí àwọn ààyè ojú ọ̀nà táwọn èèyàn ń gbà kọjá, tó kébi tẹ́ jókòó sí wọn, àwọn tí ń lọ tí ń bọ̀ wọ́n máa kọjá wájú yín báyìí. Òjíṣẹ́ Ọlọ́run bá ní ẹ ṣọ́ra fún ìmọ̀ jókòó sírò àwọn àyè bẹ́ẹ̀. Àwọn àyè yẹn náà máa ń pẹ̀lú àwọn jungles, àwọn àyè tán tí ń tayò, àwọn àyè tán tí lọ ń mutí. Gbogbo ẹni tí ń lọ tí ń bọ̀ báyìí wọ́n máa rí ẹnìyàn, wọ́n sì máa sọ nǹkan kọ̀ọ̀kan lórí àwọn tó kọjá. Òjíṣẹ́ Ọlọ́run wá ń kì wá nílọ̀ wípé ẹ̀yin mùsùlùmí, ẹ ṣọ́ra fún kẹ́ ẹ máa jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Faqalu ya Rasulullah, àwọn sàbíwá ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, man lana min majalisina but, àwa o ń bẹ nínú wa tó yẹ pé àrọ́gbọ́n dá sí ká má jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, bóyá ṣe wa ló gbà bẹ́ẹ̀, bóyá ìdí mi náà ló gbà bẹ́ẹ̀. Natahaddath fiha, kò sí tá a máa ń ṣe, a máa ń sọ̀rọ̀ láàrin ara wa tàbá jókòó bẹ́ẹ̀. Faqala Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run wá ń sọ wípé fa idha abaytum, tẹ́ bá kọ̀, tẹ́ bá ní bùkátà béèrè fún kẹ́ máa jókòó sójú ọ̀nà, tó bá wá rí bẹ́ẹ̀, fa'atu tariqa haqqa, ẹ máa fún ojú ọ̀nà ní ẹ̀tọ́ ẹ̀, ẹ fún ojú ọ̀nà ní ìwọ̀ tó tọ́ sí. Qalu wa ma haqqu tariqi ya Rasulullah, wọ́n ní kí ni ẹ̀tọ́ tó yẹ kí mùsùlùmí máa fún ọ̀nà? Qal, Ànábì sọ wípé gaddul basar, máa rẹ ojú ẹ̀ ńlẹ̀, torí pé lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tó dúó sí un, ẹni tó múra dáadáa yóò kọjá lójú ọ̀nà, ẹni tí ó sì múra dáadáa òun náà kọjá. Ó sáà ní sọ pé kéèyàn má kọjá lójú ọ̀nà, ṣùgbọ́n wọ́n tó yẹ pé o rọ́gbọ́n dá sí iṣẹ́ rẹ, ẹgbẹ́ ọ̀nà ló ti ń so bàtà, ẹgbẹ́ ọ̀nà ló ti ń ta ọ́ìlì, ẹgbẹ́ ọ̀nà ló ti ń ta nǹkan tí yóò fi ń sẹ̀mí. Tó bá wá rí bẹ́ẹ̀, máa fún ọ̀nà yẹn ní ìwọ rẹ̀. Ìwọ àkọ́kọ́, gadul basar, kéèyàn máa rẹ ojú ẹ̀ ńlẹ̀. Ẹni tí ìjẹ múmu rẹ̀ àbọ̀nà rẹ̀ ọjọ́ mọ́ ẹ̀gbẹ́ ọ̀nà táwọn yóò ti máa lọ tí wọ́n ti máa bọ̀, àkọ́kọ́ nú ẹ̀ gadul basar, ríre ojú ńlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wà káfùl adà. Káfùl adà, gbogbo nǹkan tí èèyàn rí pó lè ṣe àwọn èèyàn ní sùtá lójú ọ̀nà, kéèyàn mú kúrò ńbẹ̀, kéèyàn ó dènà sùtá.
Fáwọn èèyàn nínú ìwọ̀ tí ojú ọ̀nà béèrè lọ́wọ́ èmi àti ẹnu. Ọ̀ ń lọ, ọwá rí ìsó kan tó nà ní òkè. Ó sì mọ̀ wípé tọ́kọ̀ bá tẹ ilé yìí, kí ní ó ṣẹlẹ̀? Táyà rẹ̀ ó jò. Ó wá lọ ọbẹ̀, ó mú kúrò ńbẹ̀. Nínú pé òun fún ọ̀nà ní ìwọ̀ rẹ̀ ní ilé wa. Bákan náà, eléyìí ní kọ́kọ́ rọ́dù salam. Ìwọ tó mọ̀ pé ojú ọ̀nà ló jókòó sí, àwọn èèyàn tí ń lọ tí ń bọ̀ máa sálámà sí ọ, ó sì gbọ́dọ̀ ṣe tán láti máa dáhùn àdápadà sálámà. Ẹlòmíì bẹ̀ tán bá sálámà sí, in tí ó fi dáhùn ni pé ọ̀kárẹ̀ o. Tán bá sálámà sí yàn, èèyàn gbọ́dọ̀ dáhùn pé wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Eléyìí ó ti bí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àti ládá fún yàn. So ìdí tó fi jẹ́ pé wọ́n tí ń jókòó lójú ọ̀nà náà, ọ̀rọ̀ pé mo wá bísì, tán bá ti sálámà sí ọ báyìí, ọ̀ràn yẹn ni kò dáhùn, kò dá sálámà yẹn padà. Wal amru bil ma'ruf, iṣẹ́ tí èyàn ó máa ṣe tó bá yẹ pé ò rí bí tì sí, àfi kó jókòó sójú ọ̀nà, òun náà ni al amru bil ma'ruf. Èyàn gbọ́dọ̀ máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, wan nahyu anil munkar, kéèyàn ó sì máa kọ ìwà àbàjẹ́. Torí pé lójú ọ̀nà tó jókòó sí wọn, àwọn èèyàn oríṣiríṣi ní ó máa kọjá ńbẹ̀. Ẹlòmíì ní tí ń ṣe ó takò ẹ̀sìn Ọlọ́run, tó sì wà nípò ẹni téèyàn lè pè. Ìgbà tó ti wà ń tàun pé kéèyàn fi hikma, ọgbọ́n àtòyè, kéèyàn fi ṣe kéèyàn fi bá sọ̀rọ̀. Wà nahyi anil munkar, iṣẹ́ ẹ̀tọ́ ojú ọ̀nà, òun náà téèyàn bá rí bàjẹ́ kan lójú ọ̀nà yẹn, kéèyàn ó kọ̀. Muttafaqun alayhi. Hadisi àfọwà Bukhari àti Muslim, ìpìlẹ̀ rẹ̀ ó ń bẹ lọ́dọ̀ àwọn méjèèjì. Wal hadithu thamin, hadith ẹlẹ́ẹ̀kẹjọ, an ibn Abbas radiyallahu anhuma an Rasulullah sallallahu alaihi wasallam ra'a khataman min dha'abin fi yadi rajulin fanaza'ahu fatarahahu qala ya'madu ahadukum ila jamratin min narin fayaj'aluha fi yadi faqabbala لرجل بعدما ذهب رسول صلى الله عليه وسلم فقيل لرجل بعدما ذهب الرسول صلى الله عليه وسلم خذ آتمك انتفي به قال لا والله لا أخذه أبدا قد طرحه رسول الله صلى الله عليه وسلم. رواه مسلم. Hadith ẹlẹ́ẹ̀keje àbí ẹlẹ́ẹ̀kẹjọ, ó ní ẹgbà wá ti àfáwà Abdullahi ọmọ Abbas, kọ́lọ̀n yọ́nú sí bàbá àtọmọ. Òṣìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam, Ànábì rí òkà góòlù lọ́wọ́ ọkùnrin kan, golden ring, Ànábì rí lọ́wọ́ ọkùnrin kan. Bàtà Ànábì rí, fanaza'ahu, Ànábì bá yọ lọ́wọ́ ẹ̀, fatarahu, Ànábì sì sọnù. Waqal, arákùnrin wa ń sọ wípé ya Amadu ahadukum, Ànábì wa sọ pé Amadu ahadukum, ẹnì kọ̀ọ̀kan nínú yín, ó ń bẹ nínú yín ẹni tẹ́mi rẹ̀ ó máa fà sí ila jamra, ẹ̀mí rẹ̀ ó máa fà sí ògùn náà látàyé mi min nari, látara náà, fayaj'aluha fi yadi, yóò wà lọ fi sọ́wọ́ ẹ̀. Ìyẹn tó mọ̀ pé òòka tí wọ́n ṣe láti bí góòlù, iná ni téèyàn fi sọ́wọ́. Fàkílà, wọ́n tún wá sọ wípé lè rọ́jùl, ọkùnrin kan, ba'da ma dhahaba Rasul sallallahu alaihi wasallam, nígbà tí anabi sallallahu alaihi wasallam tó lọ tán, wọ́n bá sọ fọ́kùnrin tá ń sọ̀rọ̀ rẹ̀ tánàbí nìkan yóò ká ẹ̀kọ́ sọ́nù, wọ́n bá sọ wọn pé khudh khatamak, ìbá nàbí ti lọ lọ mú òkà rẹ̀ kó fi nǹkan rẹ̀ sọ́wọ́. Qal, arákùnrin wọn ni la wallahi, fọlọ́n búra o, la khudhahu abadan, mi ò ní mú òkà yẹn láéláé. Wa qad tarahu Rasulullah sallallahu alaihi wasallam, òkà yẹn pàánàbí yọ ọ sọnù, kí n wá ní mo tó fẹ́ fi sọ́wọ́ yẹn padà láéláé. Tẹ́ pé orí ń bẹ níbi kí n fi sọ́wọ́ ni, ànábì ò ní sọnù. Tíra yìí àmì hadisi yìí, àfáwà Bukhari àti Muslim ni wọ́n gbà wá. Àfáwà rawahu Muslim, àfáwà Muslim, àwọn ni wọ́n gba hadith náà, àwọn ni wọ́n gbà wá. Àwọn ẹ̀kọ́ tí a rí nínú hadith yìí, ẹ̀kọ́ tó pọ̀ ó wà ń bẹ̀. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ òun náà ni pé Ànábì sallallahu alaihi wasallam, tánàbí bá rí nǹkan tó kù díẹ̀ káàtó, pẹ̀lú pánàbí dánàbí Ọlọ́run tó sì jẹ́ aṣáájú gbogbo mùsùlùmí, ó ní authority láti fọwọ́ yí nǹkan padà, ó sì tún lọ́tọ́rìtì láti fi ahọ́n yí, ó sì tún lọ́tọ́rìtì láti fi kíní yí o, ìkórìíra ọkàn kọ́. Ṣùgbọ́n tá bá wo eléyìí, Ànábì máa gba ọ̀kan lọ́wọ́ ẹnu Ọyọ́ tàbí ó sì sọnù, nítorí pé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ló kíní o, bìyádì àbíbì lè sánà àbíkọ́, Ànábì ló bìyẹ́dì, òun lè yí tó sì ìpele tó ga jù nínú ìpele yìí mání. Ànábì yọ ọ̀kan, Ànábì yọ sọnù. Ìgbà tánàbì ti lè yọ ọ̀kan yẹn sọnù, tó yẹ pé Ànábì bá ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́, yóò sọ pé ya lọ́wọ́ ọ̀kan yẹn lọ́wọ́ wá. So ó jẹ́ kó yé wa wípé àṣẹ tánàbì bá pa, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tún yẹ àṣẹ òun, kò gbọ́dọ̀ yẹ̀ wò. Èyí ò nú àwọn kan tí a kọ́ ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú taari kọ́ nínú hadithi yìí, òun náà ni wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àtọmọ tí àti ọmọ ọlọ́mọ, Ànábì máa ń ṣe kíni o, Ànábì máa ń kó wọn, ó máa ń kó wọn mára. Torí pé arákùnrin tó fòkà sọ́wọ́ yìí, wọn ò dákọ ẹni tí í ṣe àrọ́jùl, ọkùnrin kan ó ní wọ́n tọ́ka sí. So léyìí tó ń túmọ̀ sí pé Ànábì ó sọ wípé kò sí ìtọ́ka tòun, ọkà Ànábì torí pé òun la fi ṣẹ́rán. So eléyìí jẹ́ kó wá wípé àṣé golden ring tí wọ́n ṣe látara góòlù, èèwọ̀ ni fún mùsùlùmí kó lò. Tí mùsùlùmí bá sì ń lò, kó mọ̀ wípé jamra min nari, ògùn náà kan lòun lò yẹn lòun fi sọ́wọ́. Kọ́lọ̀ kó sọ wọn bẹ́ẹ̀. Bákan náà ó jẹ́ ká mọ̀ wípé ẹ̀rì pípà tẹni tánàbí lọ tán, ẹnìkan wà bẹ̀bẹ̀ lẹ́nu ẹ̀rí mọ́dá ló ń lọ mú nǹkan rẹ̀. Tíró èyí bá lè ṣe lójú ayé Ànábì sallallahu alaihi wasallam, bó láwà lásìkò táwà wáyé. So ẹni tí ó rẹ́rìn sí ọ, tó bá ti kúrò ń bẹ́, tí ó yìnbọn sí ọ. Ọ̀rọ̀ tẹ́ni yẹn ń sọ kò sọ lójú Ànábì o. Mọ́gbà tánàbí kúrò ń bẹ́ tán lọ́n sọ fẹ́ nìyẹn pé mọ́dá lóhùn, lọ mú nǹkan rẹ̀ tí níbi tí wọ́n sọ sí. Eléyìí nínú àwọn ẹ̀kọ́ tí a fẹ́ ká gbọ́n jáde ń bẹ̀ òní eléyìí jẹ́ kọ́lọ̀mọba kí wọ́n ṣàṣà kọ̀ọ̀kan wa. Wal hadith at-tasi, hadithu ẹlẹ́ẹ̀kẹsàn. Wa hadha thamin, ikra al-hadith indak.
عن أبي سعيد الحسن البصري أن عائذ بن عمرو رضي الله عنه دخل على عبيد الله بن زياد فقال: أي بني، إني سمعت رسول الله صلى الله عليه وسلم.
Wal hadith at-tasi, hadith ẹlẹ́ẹ̀kẹsàn, ana Abi Sa'id al-Hasan al-Basri أنه عائد أن عائد بن عمرو رضي الله عنه دخل على عبيد الله بن زياد فقال: أي بني، إني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن الشر الرعاء الحطمة، فإياك أن تكون منه. فقال له: اجلس، فإنما أنت من نخالة أصحاب محمد صلى الله عليه وسلم. فقال: وهل كانت لهم نخالة؟ إنما كانت النخالة Ba'dahum wa fi ghayrihim, rawahu Muslim. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú ìgbà wa hadisi Abu Sa'id al-Khudri, kọ́lọ́wọ́ bá kó bá yọ́nù sí. Ó ní sàbí kan bẹ tí ń jẹ́ Aith bùnú Umar bùnú Abur, kọ́lọ̀ ó yọrù sí. Ní dákàlà, ó wọlé lọ bá Ubaydullah ibn Ziyad. Ó wá ń sọ fún wípé, ìrẹ́ ọmọ mi, inni sami'tu Rasulallah sallallahu alaihi wasallam, ó lè mi gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tó ń sọ báyìí pé inna sharra ri'ai al-hutama, èyí tí ó burú jù nínú àwọn tí wọ́n ń daran, èyí tó burú jù ri'a nínú àwọn tí wọ́n ń daran jẹ, adáran jẹ. So eléyìí jẹ́ kó yé wa wípé nǹkan tánàbí rí náà lànàbí fi ń ṣàpèjúwe pé èyí tó burú jù nípa ọ̀rọ̀ àwọn adaranjẹ, òun náà ni alhatoma, àwọn oúnjẹ tí ó yẹ kí koríko tó yẹ káwọn ẹran yẹn jẹ, ó débẹ̀, gbogbo ẹ̀ ó ti gbẹ. Sọ̀rọ̀ jẹ́ kí ọ̀rọ̀ yẹn padà dòwe náà ni pé inna sharra ri'ai alhutama. That is, níbi tí yẹn bá ti fọkàn sí dáadáa oore kan, kí wọ́n wá débẹ̀ tó wá di páfúká, ẹ̀wọ̀ bí ó ṣe dùn yẹn tó. Àpèjúwe ìtànàbí ń sọ nìyẹn pé inna sharra ri'ai al-hutama, èyí tó burú jù nínú àwọn ọmọlẹ́yìn òun náà làwọn tó bá jẹ́ hutama. Kí ni ìtumọ̀ hutama? Òun náà ni kí èèyàn ó ṣe nǹkan kan tó wá kó ìpalára àti ìparun báwọn nǹkan tó pọ̀. Fa iyyak an takuna minhum. Arábìnrin ọkùnrin yìí wá ń sọ wípé sọ́ra ń bẹ̀ o, kọ́ ọmọjọ́ kan nínú àwọn èèyàn wọ̀nyí. Faqal alla takuna minhum, pé só sọ pé ò tiẹ̀ sí. Fa iyyak, sọ́ra o, an takuna minhum, kọ́ jẹ́ ẹnìkan nínú wọn. Faqala lahu Hasan Basri, ó wá sọ fún arákùnrin yìí wípé ijlis, jókòó, fa innama anta min nukhalat ashabi Muhammad, torí pé ọjọ́ kan nínú àwọn ògùnná gbòǹgbò nínú àwọn sàbí òjíṣẹ́ Ọlọ́run. Faqal wa hal kanat lahum nukhala, ǹjọ́ gbóná gbòǹgbò kan bẹ nínú àwọn wọn ni tó wọ́n tí mà? Idha kanat nukhalat ba'dahum wa fi ghayrihim, tó bá ṣe wípé àwọn tó jẹ́ òpó múlẹ́rọ ba'dahum wa fi ghayrihim, lẹ́yìn àwọn sàbí àti lẹ́yìn àwọn míì, irú àwọn yẹn wọ́n ó sì dúró lérí ẹsẹ̀ òdodo tí ànábì tó ṣáájú wọn tó mú wá. Wọ́n tó bá ti pé ọjọ́ tí ń gorí ọjọ́, àwọn yóò bẹ̀ sí máa dáadáa dálẹ̀ wọn, kálukú máa ṣe fẹ́ náà rẹ̀. Nasallahu salama. Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kí ó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ yìí, kó sì lò ní sábàbí ìmọ̀nà fún ẹnìkọ̀ọ̀kan wa. So inshallah ta'ala, mo rò pé hadith tí ó sì wà níbí, bóyá ká láǹfààní kí a ka èyí tó pọ̀ ń bẹ́ ká fi parí báàbù yìí. Alhadith al-ashir, hadith ẹlẹ́ẹ̀kẹwàá ní Hudhayfa radiyallahu anhu, látọ̀dọ̀ àfọwà Hudhayfa, qala, látọ̀dọ̀ ànábì ó sọ wáyé pé walladhi nafsi biyadihi, ó ní mo fi ẹni tẹ́mi mi ń bá lọ́wọ́ rẹ̀ mo fi búra o, la ta'muranna bil ma'ruf, dájú ṣáká àwọ́ máa pàṣẹ dáadáa, bákan náà wala tanhawunna anil munkar, àwọ́ ó sì ṣiṣẹ́ takuntakun lérí mímọ̀ kọ ìbàjẹ́. Qala lahu ijlis, khalifa wa tún pé jókòó, fa innama anta min nukhalati ashabi Muhammad. Naam, aw naam, walladhi nafsi biyadi la ta'muranna bil ma'ruf wa la tanhawunna 'anil munkar, a máa pàṣẹ dáadáa, ẹ sì máa kọ ìwà àbàjẹ́.
أو لا يوشكن الله.
Aw tẹ́ ẹ bá wá kọ̀, tẹ́ ẹ bá ṣe, aw yẹn bẹ̀ yẹn kìí ṣe àwọ̀ àtfù, pé tẹ́ ẹ bá wá kọ̀, tẹ́ ẹ bá lẹ́ẹ̀ lè ṣe, la yushikanna Allah, ọfẹ́ ìyá Ọlọ́run, an yab'atha alaykum iqaban minhu, tí yóò mú gbé ìyà kan dìde lẹ́yìn lérí Látọ̀dọ̀ rẹ̀. Thumma tad'unahu, ẹ wá máa pe Ọlọ́run lójú méjèèjì, fala yustajabu lakum, a sì ní tẹ́wọ́ gbàdúrà yín, àdúrà yín ò ní jẹ́ gbígbà. Rawahu Tirmidhi wa qala hadithun hasan. Hadisi yìí ó ń kó ọ̀pọ̀lọpọ̀ àwọn kókó ọ̀rọ̀ sínú. Àkọ́kọ́ nú ẹ̀, òun náà ni wípé tí àwọn ọ̀rọ̀ kan tó bá dáyàn lójú, táwọn èèyàn sì fẹ́ máa ṣe iyèméjì lórí ọ̀rọ̀, téèyàn kẹfin páwọn èèyàn fẹ́ máa ṣe iyèméjì lérí ẹ̀, èèyàn lè sọ pé walladhi nafsi biyadi, mo fi ẹni tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹ̀, mo fi búra. Nínú àwọn àdáàbò islamiyà ni. Ṣùgbọ́n bàtà tí mo wọ̀ yìí, ìyà tí ń jẹ bàtà, ojú orí òun fowó orí òun búra, gbogbo àwọn eléyìí kò lẹ́tọ̀ọ́ bó ti wùlẹ̀ kọ́ mọ́. Bákan náà, wọ́n jẹ́ ká mọ̀ wípé ìmọ̀ gbé pípa àwọn èèyàn láṣẹ dáadáa àti kíkọ̀ wà bàjẹ́ gbígbé jù sílẹ̀, ó máa ń bayé jẹ́, ó sì máa ń ṣokùnfà ìyà fún àwọn tí wọn ò mọwọ́ mẹsẹ̀ níbi ọ̀ràn tó bá ṣẹlẹ̀. Nígbà tó bá ṣe wípé ẹ ráwọn èèyàn tán ṣe bàjẹ́, ẹ dáalé, ẹ sọ̀rọ̀, àwọn èèyàn fi dáadáa wọ́n pátì, ẹ̀ ń wò wọ́n ràn, ẹ sọ nǹkan kan lérí ẹ̀, eléyìí lè ṣokùnfà tí ìyà bá dé, kò ní mọ lórí àwọn tán ṣe nìkan. Bákan náà, ó tún jẹ́ kó yé wa nínú hadithi wípé àṣé ẹ̀ṣẹ̀, ìyapa àṣẹ Ọlọ́run, ìbàjẹ́ lórílẹ̀ a máa dènà gbígbàdúrà, yálà fáwọn tí wọ́n ń ṣe bàjẹ́ yẹn ni àbí fáwọn tí wọn ò tiẹ̀ bá wọn ṣe bàjẹ́ táwọn náà ń bẹ lọ́hùn. Ìbàjẹ́ àwọn tó ń mú létí wọn tí wọn ò sì sọ fún wọn pé nǹkan ń ṣe yìí ó kù díẹ̀ káàtó, ìbàjẹ́ yẹn ó máa dínà gbígbàdúrà tiwọn náà níwájú Ọlọ́run subhanahu wa ta'ala. So eléyìí, ẹ jẹ́ ká gbìyànjú kí ká gbọ́yé. Wal hadithul hadi ashar, hadith ẹlẹ́ẹ̀kọkànlá, ani Abi Sa'id al-Khudri radiyallahu anhu ani nabi sallallahu alaihi wasallam qala, òjíṣẹ́ Ọlọ́run ní afdal jihad, jihad tó lọ́lá jù, kalimatu adlin inda sultani jairin, òun náà ni kéèyàn ó sọ tọ́rọ̀, kéèyàn ó sojú abẹ́ǹkò níwájú aṣáájú tó jalábòsí. Jairin una bimana zalimin, azulmu alijawru, alijawru bimana azulmu. Rawahu Abu Dawud wa Tirmidhi wa qala hadithun hasan. Athani ashar, hadith ẹlẹ́ẹ̀kejìlá, ani Abi Abdullah Tariq bin Shihab albahli albajali al-ahmasi ana rajulan sa'ala nabiyya sallallahu alayhi wa sallam, arákùnrin kan ó béèrè lọ́wọ́ Nabi sallallahu alayhi wa sallam, wa qad wada'a rijlahu fil garz ay al-jihad. Ẹni yìí ó sì ti gbé ẹsẹ̀ rẹ̀ lénà láti lọ jagun sójú ọ̀nà Ọlọ́run. Ó wá ní ayul jihad afdal, ìjagun sójú ọ̀nà Ọlọ́run èwo ló lọ́lá jù, irú ìrìnà èwo ló lọ́lá jù nínú jihad? Qal kalimatu haqqin inda sultanin jairin. Ó ní jihad tó tóbi tó bù áyà, òun náà ni kéèyàn ó lè sọjọ́ abẹ́ǹkò, kéèyàn ó sòótọ́ níwájú aláṣẹ tó jẹ́ kíni o, tó jẹ́ alábòsí. Rawahu Nasai bisnad sahih. Wal gharisu bi ghayn mujam maftuha summa ra sakina summa zai wa wa rikab kawri al-jamal idha kana min jildin wa khashab wa kila la yukhtassu bi jildin wa khashab. Wọ́n ní tí agbàlérò pẹ̀lú pé wà qad wada'a rijlahu fil gharz, algarisi yẹn, ẹ̀rí pé tíyàn bá ń gun ẹṣin, wọ́n máa ń ṣe nǹkan kan tíyàn máa ń gbẹ́sẹ̀ lé abẹ́ẹ̀kọ́, tẹ́gẹ́tẹ́ sí yọ̀bá sáré yọ́ mọ̀ fi kíní yẹ ó fi máa gbá báyìí, kò náà ń pè ní algarisi. Pé ẹni tó béèrè béèrè yìí, ó ti gun orí ẹṣin, ó tiẹ̀ ti múra, wọ́n wá ní jihad wo ló lájò? Ànábì wa ṣàlàyé fún. Athalis ashar, èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlá, an Ibn Mas'ud, látọ̀dọ̀ àfọwà ọmọ Mas'ud, qala qala Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run ọba ní inna awwala ma dakhala an-naqas Ala bani Isra'il. In tó kọ́kọ́ jẹ́ kí àbùkù, àdínkù, àìmọ́mọ́ tí èèyàn ń ṣe mọ́, in tó jẹ́ kọ́kọ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ Israel, òun náà ni pé annahu kana rajul yalqa rajula fayaqul. Ọkùnrin kan àtọkùnrin láàárín wọn, wọ́n máa pàdé ara wọn báyìí. Wọ́n wà ní ya hadha ittaqillah. Lágbájá tó bá mọ̀ ní Nàìjíríà, bẹ̀rù Ọlọ́run. Bóyá ẹni tó wà lórí ìrìn àjò kan ni. Fayaqulu ya hadha ittaqillah. Ẹni yìí tán bá ti pàdé ara wọn, yóò sọ fún pé páyà Ọlọ́run. Wàdá gbéjù sílẹ̀ ma tasna, nǹkan tó ń ṣe. Fa innahu la yahillu lak. Torí pé tó ń ṣe yìí kò lẹ́tọ̀. Àwọn Bani Israẹli máa ń ṣe bẹ́ẹ̀. Tán bá ti ríra wọn, tán nìkan tí ń ṣe tí ó dá, wọ́n sọ fún pé tó ń ṣe yóò dá ọ, jáwọ́ ń bẹ̀. Fa innahu la yahillu lak. Torí pé tó ń ṣe yóò lẹ́tọ̀ fún ọ. Thumma yalqa minal gad. Tó bá tún di ọ̀la, tán bá pàdé ẹni yẹn, wa huwa ala halihi, tẹ́ni yẹn sì tún bẹ lórí ìṣesí ìbàjẹ́ tí ń ṣe yìí, fala yamna'u dhalik. Wọn ò wá ní sọ nǹkan kan mọ́. Ìbàjẹ́ tẹ́ni yẹn ń ṣe kò ní kọ̀ fún wọn. An yakuna akilahu, an yakuna akilahu wa sharibahu wa qa'ida. Ìbàjẹ́ yìí tẹ́ni yẹn ń ṣe yìí kọ̀ wá ní kọ́ dí wọn láti lè mọ́tún máa bá jókòó, wọ́n máa bá jẹun, wọ́n máa bá mú, wọ́n tún yọ máa jókòó papọ̀. Falamma fa'alu dhalik, nígbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣesí yìí, daraba Allahu quluba ba'dihim bi ba'd. Ọlọ́run wá jẹ́ kí igbá àyà wọn, ẹ̀mí wọn, ó wá dọ́gba. Àwọn tí wọ́n ṣe ń bàjẹ́ náà tẹ́lẹ̀, nígbà tán tí ń bó ní bàjẹ́ jẹ, tán bó ní bàjẹ́ mu, tó yẹ pé ẹ̀kan náà ni wọ́n sọ fún wọn rí pé nǹkan ṣe ọ̀dà, lẹ́yìn eyín wọn ò tún sọ̀rọ̀ já mọ́. Àwọn náà padà wá di oníbàjẹ́, torí pé àwọn oníbàjẹ́ ni wọ́n bá jẹ, ni wọ́n bá mu, náà bá jókòó. Thumma qala, lẹ́yìn ìgbà náà Ànábì wa káyà Kùránì wípé lu'ina alladhi, a'udhu billahi minash shaitanir rajim, lu'ina alladhina kafaru min bani Isra'il. Ọlọ́run ní a ti gbé wọn ṣépè, àwọn ọmọ Israel, ala lisani Daud wa Isa ibn Maryam, látorí ahọ́n Ànábì Daud àti látorí ahọ́n Isa ọmọ Maryam. Dhalika bima asaw, ìdí tí wọ́n fi jẹ́ ẹni làánà ní wípé wọ́n yapa àṣẹ Ọlọ́run, wa kanu ya'tadun, wọ́n sì jẹ́ olùtayọ àlà. Kanu la yatanahawna an munkarin fa'alu, wọn ò jẹ́ ni tí wọ́n máa ń jọ ń kọ ìwà àbàjẹ́ fúnra wọn. Tán bá rí ẹnìkan tí ń ṣe, wọn ò dálé. Labi'sa ma kanu yaf'alun, Ọlọ́run ló burú jáì ní tí wọ́n ń ṣe yìí. Tara kathiran minhum, ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú wọn, yatawallawna alladhina kafaru, wọ́n ti sọ di ọ̀rẹ́ ayò, ọ̀rẹ́ kòríkòsùn, ọ̀rẹ́ wọléwọ̀de. Àwọn wo ni wọ́n sọ́dá? Ọ̀nà ni àwọn kèfèrí, àwọn tó ń ṣe ogun eléyìí. Ọlọ́run ní labisa ma qaddamat lahum anfusuhum, ó mọ̀ burú jáì ìntẹ́mì ara wọn tó ń tì síwájú fún wọn. Ànábì wa káyà yìí dé fasikun, Suratul Maida. Thumma qala, lẹ́yìn gbà náà Ànábì wa sọ báyìí pé kalla wallahi, mo fọlọ́run búra, la ta'murunna bil ma'ruf, ẹ ní yé máa pàṣẹ dáadáa, wala tanhawunna 'anil munkar, ẹ sì ní yé máa kọ ìwà bàjẹ́, wala ta'khudanna 'ala yadi zalim, ẹ ní yé máa mú alábòsí lọ́wọ́ níbi àbòsí rẹ̀, wala ta'tirannahu 'ala al-haqqi atran, ẹ ní yé máa fi rinlẹ̀ ẹsẹ̀ rinlẹ̀ lórí òdodo, wala taqsurannahu 'ala al-haqqi qasran, ẹ sì ní yé máa fi ẹ ní yé máa kéèyàn kúrú lérí in tó jódodo. Áó yẹn mánà tẹ́ bá wá ṣe gun tàwí, la yadribanna Allahu bi qulubi ba'dikum ala ba'd, Ọlọ́run yóò padà jẹ́ kí ẹ̀mí yín yóò dàbá kan. Thumma la yal'anannakum, àátún wá máa sẹ́bi lẹ́yìn náà, kama la'anahum, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe la'ana àwọn ọmọ Israel. Rawahu Abu Dawud wa Tirmidhi wa qala hadith hasan. Hadith yìí jẹ́ kó yé wa wípé ẹ̀mí Al-arwah junudun mujannada. Ẹ̀mí wọn a máa kọ́ sí ara wọn. Ẹ̀mí a máa fà síra wọn. Ó bá yẹ pé láàárín àwọn èèyàn dáadáa lèèyàn wà, bí dáadáa yẹn ò tiẹ̀ sí nínú ìṣesí èèyàn, yóò padà máa dìṣe sí èèyàn, ẹ̀mí èèyàn ó máa fà sí ibi dáadáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni níbi ìbàjẹ́, béèyàn bá jẹ́ ni dáadáa jù bẹ́ẹ̀ lọ, àwọn ẹni ìbàjẹ́ ní bá jókòó lójoojúmọ́, àwọn ní bá jẹ, àwọn ní bá mu, wọ́n lè jọ ń sùn ní. Tó bá yá, ẹ̀mí rẹ̀ náà ó padà yí sí bàjẹ́ òun, tó náà ní rí ìbàjẹ́ ẹni tí ó dá. Eléyìí máa ń ṣẹlẹ̀ púpọ̀ fáwọn ọmọ tó bá wọlé ìwé ga yunifásitì àbí pólì àbẹ́ǹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlòmí àárín ibi tí ó lọ wọ̀ sí àárín àwọn ẹni ibi òní ọlọ́gba lé sí. Ìgbà tẹ́ bá padà wá rí kùránì tó lè kà gan tẹ́lẹ̀, kò ní mọ kùránì kà mọ́. Gbogbo wà pálapàla ayé yìí yóò fẹ́ ṣe aburú yẹn gan ju àwọn tó bá ń bẹ̀ lọ. Kọ́lọ́n kó sọ wá ń bẹ̀. Hada lafsu Abi Daud wa lafsu Tirmidhi. Hadith da kàyé lafsu ti Abu Daud ni, ṣùgbọ́n gbà wá ti Imam Tirmidhi, olóṣì Ọlọ́run bá sọ wípé lamma waqa'at banu Israel fil ma'asi, nígbà tí àwọn ọmọ Israel tí wọ́n mú mọ̀ràrà nínú ẹ̀ṣẹ̀, nahati ulama'uhum, àwọn àfá wọn wọ́n kọ̀ fún wọn ike bàjẹ́ lélẹ́yìí, falam yantahu, wọn jáwọ́ mbẹ̀. Fajalasuhum fi majalisi, báyìí làwọn àfá wọn sí wọn lọ ń bá wọn jókòó níbi àwọn àyè jókòó wọn. Wà ákàlùhum, wọ́n bá wọn jẹun, wa sharibuhum, wọ́n bá wọn mu. Fadaraba Allahu quluba ba'dihim bi ba'd, Ọlọ́run wá ní kí ẹ̀mí wọn ọba dàbá kan. Wa la'anahum ala lisani Dawuda wa Isa ibn Maryam, Ọlọ́run sì tún láàánà wọn látòrí àhán ànábì Dawuda àtànábì Musa Isa ọmọ Maryam. Dhalika bima asaw, látara tí wọ́n ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ní o, wa kanu ya'tadun, wọ́n sì jẹ́ ẹni tó yàpá àṣẹ Ọlọ́run. Fajalasa Rasul sallallahu alaihi wasallam, ànábì jókòó, wa kana muttaki'an, ànábì fẹ́ gbẹ̀lélẹ̀ tẹ́lẹ̀ ni. Faqal, ànábì ní la walladhi nafsi biyadi, ànábì ní mo fẹ́ tẹ́mi mi bẹ̀rẹ̀ rẹ̀ búra o, hatta ta'tiruhum ala al-haqqi atran. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní yóò rí bẹ́ẹ̀ títí tẹ́yìn náà tẹ́ fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn èèyàn, tẹ́ mú wọn dúró lórí òdodo. Qawluhu ta'tiruhum ay ta'tifuhum, ẹ ṣe ẹ̀dẹ̀ fún wọn. Wal taqsurunnahu ay la tuhbisannahu, ẹ kí wọn lápákò níbi ìbàjẹ́ tí wọ́n ń ṣe. Wal hadith rabi ashar an Abi Bakr Siddiq radiyallahu anhu qala ya ayyuhan nas innakum la taqra'una hadhihi al-aya ya ayyuhal ladhina amanu alaykum anfusakum la yadurrukum man dalla idha ihtadaytum wa inni sami'tu Rasulullah sallallahu alaihi wasallam yaqul inna an-nas idha ra'aw zalima falam ya'khudhu ala yadayhi awshaka an ya'ummahum Allah bi'iqabin minhu. Rawahu Abu Dawud wa Tirmidhi wa Nasa'i bi asanid sahiha. Wọ́n ní àfọwọ́ Abubakar ó ní ẹ̀yin èèyàn, ẹ má sì kéwú tú o, torí pé ẹ̀ ń ka àyà yìí nínú Kùránì wípé Ọlọ́run ni mo pè yín onígbàgbọ́ òdodo, alaykum anfusakum, ọ̀rọ̀ yín ó dọ̀wọ́ yín o, kó lórí ó dá orí ẹ̀ gbé, la yadurrukum, kò sì kó nira kan bá yín, man dalla, ẹni tó bá sọnù, idha ihtadaytum, lẹ́yìn ìgbà tẹ́yìn bá ti mọ̀nà, ẹni tó bá ti sọnù tó fọwọ́ rẹ̀ fà fún rẹ̀. Alùmí wa máa ń bẹ tó máa ń tú àyà yìí la yadurrukum man dalla idha ihtadaytum, èwo ni wáàsí? Ẹni tí ó mọ̀nà kò kó nira bá wà ní tiwa káàsá mọ̀ sí tọ́lọ́nù. Wọn ní eléyìí ò rí bẹ́ẹ̀ o, wípé àfọwọ́ Abubakar ní pé mo gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tó sọ pé inna nasa, pé àwọn èèyàn, idha ra'aw zalima falam ya'khudhu ala yadayhi, tí wọ́n bá rí alábòrì sí tí ń ṣe nǹkan báyìí tí wọn ò sì pín lọ́wọ́ ìbàjẹ́ tí ń ṣe yẹn, awshaka an ya'ummahum Allahu bi'iqabin minhu, in tó súnmọ́ òun náà ni pé tí ìyà Ọlọ́run bá dé, àtàwọn tán dá sí nǹkan yẹn àtàwọn tí ó dá sí, gbogbo wọn pátá ní ìyà Ọlọ́run bá yọ kárí wọn. Tí wọ́n bẹ Ọlọ́run bá ní tóbi rẹ̀ kí wọ́n fi àjẹ wá. Láàfin máa ń sọ wípé ọ̀gọ̀rọ̀ àwọn nǹkan kan ń bẹ tá à ń ṣe lórílẹ̀‐èdè tó lè ṣokùnfà bínú Ọlọ́run, ṣùgbọ́n látara àánú Ọlọ́run lérí wa, Ọlọ́run ò ṣe kí ni o, kò bínú sí umma yìí. Abẹ́ Ọlọ́run bá ní tóbi rẹ̀ kí wọ́n sàmọ́ sí wa kò lórí dáadáa.
Wa sallallahu ala nabiyyina Muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.